Mo fẹ́ sọ nípa nǹkan tó tún ṣẹlẹ̀ lénìí. Nǹkan tí mo ṣe ń bù yín gbọ́ kì í ṣe nítorí wípé bóyá ẹ̀rù ń bà mí. Of course, inú lè bí mi, ó lè dùn mí. Ṣùgbọ́n tá a bá ní ká mẹ́ni ọ̀la la máa mú. Mo kàn fẹ́ kẹ́ ẹ fi kọ́gbọ́n wípé ní àárín ọ̀tá la wà. Inú inúbíni díẹ̀ pọ̀ jàǹtìrẹrẹ. Tẹ́ bá rántí ní early this year, mo ṣàlàyé fún yín nípa bí one blogger tó ṣe fẹ́ set me up. Mo ṣàlàyé fún yín nípa bí èèyàn kan tó ṣe wá in form of bí ẹni pé ọ̀rẹ́ lòun, pé bóyá òun fẹ́ gbé advert fún mi, tán fẹ́ set me up by getting a video tí Ọlọ́run ṣe kó mi yọ. Ẹ̀yin tẹ́ bá ti follow mi tipẹ́ ń gbà yẹn, ẹ ti mọ nǹkan tí mò ń sọ yìí, ẹ rántí. I don't want to go back into that. Eléyìí tó tún ṣẹlẹ̀ lénìí, another setup, another deliberate wicked act. It could be from anybody. This time around, mi tẹ́ mọ ẹni tí mo lè suspect. It could be friends, it could be fans, it could be bloggers, it could be speaker, it could be anybody. Téèyàn ò tiẹ̀ fọra sí. This is how it happened. Mò ń tẹ fóònù mi, mo kàn ń ẹ mọ̀, mo wà lórí TikTok, mò ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ni fóònù mi dédé ring mọ́ mi lọ́wọ́. Ó ti ń ring tí mò ń ignore ẹ̀. Mo wá rí i pé tí mi ì bá pick ẹ̀, kò ní jẹ́ kí n gbádùn fídíò tí mò ń wò lọ́wọ́. I had to pick it. Lẹ́ni yẹn bá ní, "Alájà Mẹ́wọ̀ọ́lá ká sàlámà lẹ́kùn." Mo ní, "Wàlékùn àsàlám." Wọn ó ní àti Badagry lòun ti wá mi wá sàkúrẹ́. Níbẹ̀rẹ̀, èmi tiẹ̀ kọ́kọ́ rò wípé ha, èní kọ́ ni party, a ti ṣe party tán. I thought bóyá ó ṣe mistake nípa date tí mo invite àwọn èèyàn fún iléyá. Mo ti fẹ́ máa jẹ́bọ́ pé èní kọ́ ni party, pé kíní kò bá ní ọ̀rọ̀ tí mo bá yín sọ, ẹ máa gbọ́ o, ọ̀rọ̀ tèmi pẹ̀lú yín ti ń sọ tẹ́lẹ̀, tá a ti ń sọ tipẹ́, mo ti pè yín rí. Mo wá ní àwọn tó pè mí wọ́n pọ̀ dáadáa, àwọn tó máa ń pè mí wọ́n pọ̀ dáadáa, ẹ rán mi létí ọ̀rọ̀ tá a sọ. Ó ní nípa ìyàwó òun tí mo bóun sọ̀rọ̀ wípé nǹkan tóun ṣe fún ìyàwó òun ò dáa. Mo ní mi ò rántí ná, bọ̀ kí lẹ fẹ́ gangan? Ẹ òun fẹ́ rí mi ni. Ẹ fẹ́ rí mi bíi báwo? Ibo ni ilé mi? Kóun wá bá mi, tàbí kémi kóun sọ ibi tó òun wà, kémi wá bá òun. Mo ní ẹ̀yin wá láti Badagry, èmi pẹ̀lú yín òjò lájọsọ, ẹ book appointment pẹ̀lú mi, mi ò rí yín rí, bóyá dúdú bóyá pupa ni yín. Ẹ wá lẹ fẹ́ wálé mi àbí kí èmi wá bá yín? Mo ní ẹ dẹ̀ pera yín ní mùsùlùmí. Ó ní ẹ kì í ṣe mùsùlùmí gidi, torí tẹ bá jẹ́ mùsùlùmí gidi, ẹ ní déédéé pé ìyàwó oníyàwó kẹlẹ́ wa wá látọ̀nà jíjìn kó wá rí yín. Wàlékùn sàlám wa rahmatullahi wa barakatuh, Alhaja Risikat Adéọlá Àdìsá. Mo ní ẹ ní déédéé pé ìyàwó oníyàwó kẹ́ sọ wípé ẹ fẹ́ rí àwọn ní alùsùnà bíi tèmi lòun. Mo ní ẹ lè jẹ́ alùsùnà kẹ́ ṣe báyìí sẹ́. Ẹ wá ní ẹjọ́ òun fi ọlọ́ bó ṣe wá ń bẹ̀bẹ̀, ó ń bẹ̀ mí bí ẹni wípé ọ̀rọ̀ yẹn wà láàárín ikú àti ìyè. Ó ní òun fọlọ́run bẹ̀ mí, ọmọ mi ò ní kú, ayé mi ò ní bàjẹ́, kí n má wo oníran, ayé mi ò ní bàjẹ́, ó ṣe pàtàkì ni. Òun fi kinní kan bẹ̀ mí, òun fi Ọlọ́run bẹ̀ mí, òun fi Kàábà bẹ̀ mí, òun fi ah. Èmi náà wá ní sà, mo fi títóbi Ọlọ́run bẹ̀ ẹ̀yin náà padà. Mo fi ọlá títóbi wípé kò sí ẹlòmíì lẹ́yìn Ọlọ́run àfọlọ́run, mo fi bẹ̀ ẹ̀yin náà padà. Mi ò lè wá rí yín.
Mi tí ẹ lè gba permission lọ́wọ́ ọkọ mi. Eléyìí ò ń ṣe wípé ẹ jẹ́ kí n gba permission lọ́wọ́ ọkọ mi. Mi ò lè la ẹnu kí n sọ̀rọ̀ tó dọ̀tí bẹ́ẹ̀ yẹn jáde láyé. Mi ò lè wá rí yín. Ayé ti fẹ́lẹ́, ayé gbẹgẹ́ ju nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí lọ. Ó ní ó dáa. Kémi tó bá jẹ́ wípé mo wò pé ayé fẹ́lẹ́ ni, kémi jẹ́ kó lọ report ara òun ní police station. Tó bá lọ report ara òun ní police station, mo lè wá bò ní police station. Ẹ mọ̀, tí o bá jẹ́ èèyàn kan tí ò ní làákàyè, tí o bá jẹ́ èèyàn kan tí ò wà emotionally strong, tó o bá máa ń bẹ̀rù wípé o ò fẹ́ ṣẹ̀yàn, kí ni àwọn èèyàn máa sọ, kó má bàa dàbí ẹni wípé wọ́n pè mí láláì dáa. Ó likely kó fall sí trap tí Ọlọ́run ti yọ mí lẹ́ni. Mo ní kinní kan, ara bàbá mi ni mo ti kó. Mi ń jẹ́ kí emotion kó bí cloud mi. Òun ló ṣe máa ń dàbí ẹni pé ẹlòmíì máa ń rí mi bí ọ̀dájú. Ìgbà míì tí gbogbo èèyàn bá ń sunkún, tí gbogbo èèyàn bá ń wo, màá kàn wò wípé tí n bá ti analyse ọ̀rọ̀, màá ní eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ emotion. So bó ṣe ń sọ̀rọ̀ yẹn, nǹkan tó kọ́ ọ̀kọ́ sí mi ni wípé kí ló ń ṣe bọ̀bọ́ yìí tó fi di wípé ó gbọ́dọ̀ rí mi? Ṣé kò lẹ́bí? Ṣé kò lára? Kò léèyàn ni? Ó ṣe jẹ́ ta ló sọ fún wípé èmi tó mọ̀ lórí Facebook ló máa tán ìṣòro ẹ̀? Do you understand? Mo ní I won't fall for this. Mo ní ọ̀gá, kẹ́ ẹ kúrò ní police station. Alájà Mulikat Fọláṣadé, ìyáálé wa, àǹtí mi, ṣe ti rí o? Ṣe tún ti rí wọn? Wọ́n tún ti dé o, wọ́n tún ti dé. Alájà, ṣe ti rí nǹkan tí mo ẹ ti rí reason tí mo ṣe dá solution room sílẹ̀ báyìí? Ṣe ti rí o? Now mo ní ọ̀gá, kẹ́ ẹ kúrò ní police station, kẹ́ ẹ lọ sí ọgbà àwọn sójà. Mi ò ní yọjú sí yín sẹ̀, never. Òun fi Ọlọ́run títóbi ṣe mọ̀ wípé kò dáa káwọn èèyàn mọ weak point èèyàn. Kò dáa kí o jí kéèyàn jẹ́ mo tún lẹ́ẹ̀ni kankan lẹ́ni. Kò dáa kí àwọn èèyàn kó jẹ́ káwọn èèyàn mọ ibi tó weak sí. Ó dà pé bọ̀bọ́ yìí ti mọ̀ wípé tán bá ti dárúkọ Ọlọ́run, apá mi àjábọ̀. Òun fi títóbi Ọlọ́run ọba mọ̀ ni òun fi bẹ̀ mí. Mo ní títóbi Ọlọ́run ọba ọ̀hún náà lèmi wá fi bẹ̀ ẹ́, torí pé ọ̀rọ̀ ẹ̀ lèmi fẹ́ tẹ̀lé. Islamically, kò dáa, kò make sense kí n jáde nínú ilé ọkọ mi sẹ́ẹ̀, kí n wá pàdé ìwọ àjòjì in the name of blogger, in the name of public speaking. Do you understand? Mo wá ní okay, mi ò wá o. Bó tún ṣe ń bẹ̀bẹ̀, mo cut fóònù mi. Mo kàn wípé orí eléyìí ò pé. Ká ní my normal self tẹ́lẹ̀ ni, ọkọ mi ti lọ bí iṣẹ́, màá pe ọkọ mi, màá ní ẹ máa gbọ́n kankan. Mo kàn wípé kò wọ́ ọ̀tí ẹ̀jàre, eléyìí ò kàn, eléyìí ò serious, I just ignore. Ẹ mọ nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe? Bọ̀bọ̀ yìí dẹ̀ mú nọ́mbà, ó mú address tí mo post fún Iléyá festival, tí mo fi invite èèyàn wá sí ibi àjọ̀dún Iléyá. Ó dẹ̀ trace ẹ̀ lọ, thinking pé ibẹ̀ ni mò ń gbé. Ṣé èmi náà wá gọ̀ débi wípé màá drop address ilé ibi tí mò ń gbé fún public? Kò possible. Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó wá mi wá, kò sẹ́ni tí mo jẹ́ kó mọ lé mi nínú wọn. This side by pé wọ́n bá mi ṣeré, because mo mọ nǹkan tó ń pè ní kéèyàn draw lines. Mo mọ nǹkan tó jẹ́ kéèyàn draw. Mo mọ̀ wípé ibi tẹ́ ẹ ti wá bá mi ṣàjọyọ̀, family house ni. Bẹ́ẹ̀ débẹ̀ lọ́la, ẹ̀ ní bá mi. Ó possible kó jẹ́ pé ẹni tẹ́ máa béèrè mi lọ́wọ́ ẹ̀ gan á lóun ò mọ̀ mí, kọ́sí gbogbo wa wá látẹ̀kọ́ Ìbàdàn, gbogbo wa pàdé ńbẹ̀ ni, oníkálukú dẹ̀ ti padà. Ó tún dọdún tó ń bọ̀ ká tó pàdé. Do you understand? Mi ò gọ̀ tó yẹn. Abẹ́ mẹ́ni tẹ́ ń bá dì òní. Ó wá lọ sí family house.
Nígbà tó wá lọ family house, fortunately, àwọn èèyàn ò tí ì travel padà tán. Ó bá àwọn sister in law mi, ó bá father in law mi, ó bá àwọn ìyàwó kọ̀ọ̀kan bẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọmọkùnrin wọlé, ó dẹ̀ lóun bẹ́. Sorry, ẹ bá mi, ẹ má jẹ́ flag kínní yìí. Àwọn tó ràn wá, ó dàbí ẹni pé àwọn náà flag kínní. Do you understand what I'm saying? Ó dẹ̀ bá wọn, ọmọkùnrin dẹ̀ lórí láyà, ó dẹ̀ jókòó síbẹ̀, ó dẹ̀ lóun béèrè mi. Ìkan nínú àwọn ẹ̀gbọ́n ọkọ mi tó fẹ́ travel padà wá pè mí. Ó ní, "Alájà, ọkùnrin kan wà ń bí, ó ní láti Badagry lòun ti wá, ó lóun fẹ́ rí yín, ó ní bóyá kẹ́ ẹ wá yọjú sí i." Mo ní Ọlọ́run ò ní jẹ́. Mo ní ẹ lọ fi hàn bàbá ọkọ mi. Ohun tó bá bá wà, àgbàlagbà ni wọ́n, àwọn tún nímọ̀ jù wá lọ, àwọn tún gbọ́n jù wá lọ, kán cancel ẹ̀ bọ̀. Ní tèmi o, mi ò ní yọjú sí i. Ẹ̀gbọ́n ọkọ mi ní, "Okay, that's all right." Ó dẹ̀ jókòó ti bàbá títí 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 tí ó rojọ́ rojọ́ títí tí bàbá fi pè mí, tí bàbá fi ní kí n bá sọ̀rọ̀. Mo ní mi ò lè bá sọ̀rọ̀. Mo ní nǹkan tó pè mí fún, nǹkan tó wá fún láti yànyàn Badagry, ó lè make request pé, "Alájà, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ kẹ́ ẹ máa wojú mi." Tó bá jẹ́ wípé ojú yẹn gangan gan lọ̀rọ̀ wà, kó make request wípé ọjọ́ wo lòun lè ṣe fídíò pẹ̀lú mi, kí n sọ ọjọ́ tó máa ṣe fídíò pẹ̀lú mi. Mo ní that will have settled it. Kò proper kó wá. Bàbá ọkọ mi tún ní, "Yes, you are right." Bàbá ọkọ mi tún ní, "Yes, you are right." Wọ́n tún lọ. Nígbà tí ò fi àwọn people yẹn lọ́rùn sílẹ̀, my father-in-law had to call me pé, ọmọ ìyàwó mi, mo mọ̀ pé kì í ṣọmọ rádaràda, mo mọ̀ wípé ọmọ tó dáa ni mo fẹ́, mo mọ̀ wípé ilé tó dáa ni mo yà sí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá ọmọkùnrin yìí sọ̀rọ̀ lórí fídíò lójú wa báyìí. Ṣé ẹ mọ̀ wípé ó ti wá dàbí ẹni wípé I have a skeleton in my cupboard? Ó ti wá dàbí ẹni wípé, what, who is this calling me? Please stop calling me, please. Hello? Do you understand what I'm talking about? I just had to do it. Ó bá fi fóònù ẹ̀, ó fi pe video call. Mo bá pick ẹ̀ right ní family house níbẹ̀, níbi tí gbogbo èèyàn jókòó sí. Do you know this guy was like, "Ẹ rẹ́rìn-ín, ẹ má le jù, alájà, ẹ rẹ́rìn-ín." Mo kàn ń wò báyìí. Ẹ bá rí kinní ọ̀rá dáradára tó kó rúgbọ̀n sápò, tó kó irùngbọ̀n tó kó sí àgbọ̀n. Ẹ alájà, ẹ má le jù. Mo ní kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́? Èmi leléyìí, ẹ dẹ̀ ti rí mi, ẹ sọ ohun tẹ́ fẹ́ sọ. Má yìí bá bẹ̀rẹ̀ ẹjọ́ gọ́tà tó dọ̀tí. Ẹ rántí o tí mo sọ fún yín pé ó ń bẹ̀ mí wípé òun fi Ọlọ́run bẹ̀ mí, òun fi Kàábà bẹ̀ mí, òun fi títóbi Ọlọ́run bẹ̀ mí. Kántánkàntán ni máa yìí sọ. Yẹ ṣé mo rántí? Mo ní ẹ tí ẹ kọ́kọ́ rán mi létí sítórì yín, torí mélòó ni mo fẹ́ rántí nínú ọ̀rọ̀ àwọn èèyàn? Èwo la sọ? Ó ní ẹ tó fi sọ wípé ìyàwó òun lọ, ó kọ́ ọmọ lọ. Tèmi fi dáhùn lẹ́bi wípé tó bá jẹ́mi náà lóbìnrin yẹn máa lọ, ọ̀rọ̀ ẹnu òun ò dáa. Mo ní mo sọ bẹ́ẹ̀. Ó ní ẹ òkè, kí lẹ wá ṣe? Ṣé ẹ fẹ́ ká bá yín parí ìjà ni, àbẹ́fẹ́ kí n tẹ̀lé yín lọ Badagry ká lọ bá yín bẹ ìyàwó yín? Ìwọ ní o ò fẹ́ ìyàwó yẹn mọ́, Ọlọ́run ní jẹ́ kó o fẹ́. Òkè, kí lẹ wá rí mi fún? Ìwọ ní ọ̀dọ̀ Alhaji Hamzat Oríyọmí ló kọ́kọ́ fẹ́ lọ tẹ́lẹ̀, àwọn èèyàn wá bẹ̀ pé kó o má lọ. Mo wá wò pé ìwọ wá, mo wá ní ẹ wá wò pé kẹ wá sọ́dọ̀ Mẹ́wọ̀láká, Alhaja Oríyọmí Mẹ́wọ̀láká. Ó ní ẹ ní sùúrù. Mo ní ẹ̀hẹ́n. Ó ní, mo ní kí lẹ wá fẹ́ kí n ṣe? Ó ní àwọn ọmọ ẹ tó kó lọ, o trust wípé ìwọ ló bí wọn. Òkè, ẹ kémi lọ bá wọn, ẹ òun fẹ́ lọ ṣe DNA wọn.
Ok, ẹ fẹ́ lọ ṣe DNA wọn, ẹ trust pé ẹ báwo ló ṣe wá DNA tẹ́ fẹ́ ṣe yẹn? Ṣé mo ní DNA ní Àkúrẹ́ ni? Báwo ló ṣe kàn mí? Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ nǹkan tí òun kàn fẹ́ sọ fún mi ni wípé nígbà tó máa fẹ́ ọmọbìnrin yìí, òun ti ra mọ́tò 6, òun ti kọ́ mansion. Bóun ṣe wà yìí, mọ́tò 7 ló wà nínú compound òun, right in the presence of my in-laws. Mọ́tò 7 ló wà nínú compound òun. Ọlọ́run dá òun dáa gan. Obìnrin yẹn kò sí bó ṣe jẹ́, òun ló ń sọ déèyàn, òun kọ́lé fún, òun dá lókòwò business, òun tọ́ jáde ní school, kò rí certificate mú jáde. Ó dẹ̀ ń sọ àwọn kàntànkàntàn yẹn for more than 30 minutes. Mo dẹ̀ ṣe báyìí, thinking pé jẹ́ kí n fún láyè, bóyá tó bá bẹ̀rẹ̀ lórí kàntànkàntàn, bóyá á lọ síbi tó ń lọ gan-an. Báyìí ṣáà ń ṣe kàntàn kàntàn. Irú obìnrin bíi tèmi ló ń gbàdúrà kọ́lọ́hún fún òun. Tóun bá òun fẹ́ràn mi, tóun bá ti rí tí mò ń sọ̀rọ̀, òun máa ń gbàdúrà pé irú obìnrin alárùkà báríkà bíi tèmi, right in the presence of my in-laws. Mo ní ṣé torí bẹ́ẹ̀ náà lẹ ṣe wá wá? Ṣé torí pé ẹ fẹ́ wá tòsí mi lẹ ṣe wá? Àbí wípé kí n wá bá yín ṣe DNA? Because kò yé mi. Nígbà tó rí pé mo ti wá là mọ́ òun, because everything about him ó ti ṣó. Ẹni tó bá mọ Ọlọ́run rẹ̀, ẹni tó bá ń kírun, ẹni tó bá ń ṣe àkáàrò ẹ̀, á mọ̀ wípé máa yẹn wọ ọṣẹ wá. Àwọn tó wà ń bẹ̀ gan mọ̀ wípé máa yìí fi nǹkan sára wá, wàá mọ̀. Mo wá ní ṣé torí bẹ́ẹ̀ lẹ ṣe wá lu ọṣẹ wá bá mi àbí? Ẹ rárá, òun ò lè, òun ẹ ju òun lọ. Mo ní tó bá mọ̀, torí lọ́jọ́ orí ẹni tó ń sọ̀rọ̀ yẹn jù mí lọ, ṣùgbọ́n tó o bá ti rí mi spiritually, tó bá mọ̀ wípé Ọlọ́run tó ń gbénu tèmi ju tiẹ̀ lọ. Do you understand? Mo ní tó bá jẹ́ DNA lẹ fẹ́ ṣe, ẹ lọ sí court. Ẹ ti lẹ́ẹ̀fẹ́ yàwó yín mọ́, àbẹ́mi lẹ fẹ́ fẹ́? Ó ní rárá o. Ẹ̀hẹ̀n, ẹ ti lẹ́ẹ̀fẹ́ yàwó yín mọ́, kò ní ìdíkẹ́ ẹ ti Bàdágìrì wá láti wá sọ gbogbo eléyìí fún mi. Ẹ lọ sí court, ẹ lọ gbàwé court, ẹ sọ́mọ̀ níyàwó yín. Ẹ ó ní òun ò mọbi tóun lè wá sí. Mo ní ṣèbó lẹ́bí, ṣèbó lára, ẹ̀yin náà dẹ̀ lẹ́bí, àbẹ́mi ni màá bá yín wá? Mi ì lè bá yín wá. Ẹ lọ fún ìyá ẹ, mọ bí tí ìyá ẹ wà, ẹ lọ fún àwọn ẹbí ẹ níwèé court. Kẹ́dẹ̀ demand pé ẹ fẹ́ ṣe DNA àwọn ọmọ yín. Ìyàwó ọ̀lẹ náà ń gbà. Ó máa wà lórí live video, ó máa wà lórí live video. Agbọ́n má bí wọn ìpàkọ́ gbọ́ sí, ó máa wà lórí live, olórí burúkú ẹ̀ máa wà lórí live video. Mo wá ní ẹ lọ síbẹ̀, ẹ jẹ́ ẹ demand pé ẹ fẹ́ ṣe DNA ìyàwó yín àbí àwọn ọmọ yín. Má yóò má dákẹ́. Òun nílé 8, òun nílé 10, òun ò kéré nílé ayé, public figure lòun, kò sẹ́ni tí ò mọ̀ òun bá ṣu jẹ́. Ọjọ́ tí bàbá ìyàwó òun kú, owó tó ń ná ń bẹ̀, gbogbo àwọn family ẹ̀ ló ń wá òun kiri, pọ́n sọ wípé kóun wá náwó fún wọn. Ẹ òun ṣe kinní kan, wọ́n ṣe lára òun nítorí wípé wọ́n believe pé. Mo ní, how does this concern me? For goodness sake, is this why you came all the way from the bad? Torí mi ìbílẹ̀ pọ̀ wá láti Badagry, irọ́ ni. Ó mọ̀ọ́mọ̀ mention òpin bọ́dà lọ́hùn lọ́hùn-ún so that ara lè ta mí láti wá rí ni. Do you understand? Mo kàn ní, mo ní bàbá, mo ní mi lọ́rọ̀ láti bá yín sọ. Mo ti pẹ́ ju, a ti lo 1 hour tá a ti fi ń sọ̀rọ̀. Tí ì bá ṣe bàbá ọkọ mi tán command mi pé kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni ò ní dé ẹ lóhùn láéláé. Ṣùgbọ́n wọ́n ní tájá bá ń sinmi amójú olówó ẹ̀. Kò sí bí mo ṣe ní mo tough tó, kò sí bí mo ṣe ní mo wà principle tó. Àwọn àgbà tó bá débi bàbá tó bí mi lọ́mọ, torí bàbá ọkọ mi is bàbá tó bí mi lọ́mọ. Tó bá débi bàbá tó bí mi, mo gbọ́dọ̀ bend the principle mi, wọ́n gbọ́dọ̀ bá. Mo ní ẹ bá bàbá ọkọ mi sọ̀rọ̀.
Mo wá gbé, báwo náà ṣe sọ, mo wá ní kó cut phone, mo ní kó bá bàbá ọkọ mi sọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni wípé, ohun tí mo fẹ́ sọ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé, kí lẹ̀yin feel pé ó máa ṣẹlẹ̀ nígbà tó ń fi Ọlọ́run bẹ̀ mí? Kí lẹ̀yin feel wípé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ nígbà tó ń sọ wípé òun gbọ́dọ̀ rí mi? Ká ní pé mo ti lọ bá. Akin Ayọ̀kúnlé ó ní I'm a schoolmate. He said I'm his schoolmate, ẹni tí mi rí rí. Ká ní wípé Déwálé Òṣùpá, bàbá mi dáadáa, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́. Do you understand? Kí lẹ fi wípé ó máa lọ ṣẹlẹ̀? Bó ṣe ń bẹ̀ mí tó ń fi Ọlọ́run bẹ ànábì, kí n gbọ̀nra gbọ̀nra, kí n ní ojú ló ń rójú ṣàánú, kí n lọ bá máa yìí. Ǹjẹ́ ẹ mọ nǹkan ti ní sílẹ̀ fún mi? Ǹjẹ́ ẹ mọ ètò tó ti ṣe sílẹ̀ fún mi? A kì í gbọ́n bí ẹni tó ń ṣọ́ ni. Bóyá wọ́n máa fi nǹkan kàn mí ni tí mi ní mọ nǹkan tí mò ń ṣe mọ́, tí màá dẹ̀ tẹ̀lé wọn lọ, tí wọ́n á dẹ̀ ṣe fídíò tí gbogbo èèyàn máa wò wípé máa wọ ẹni wá ní marriage. Àwọn náà ló máa máa share fídíò yẹn, tó máa máa analyse ẹ̀, tó máa máa pariwo wípé marriage counselor ìsọnù. You don't get it. Olúwe àwa máa ṣàlàyé ṣàlàyé, no evidence. Because the question will be, ṣé o mọ̀ rí tẹ́lẹ̀ kó o tó gbéra nínú ilé ọkọ ẹ kó tó lọ bá? You don't get it. Àwọn ẹbí ọkọ tó ń vouch fún mi, ẹnu wọn á wọ wò torí wọn á wà disappointed wípé kí ló lọ bá fún? Ǹjẹ́ o sọ fọ́kọ ẹ? Èèyàn kan ló lóun pè ní ìsìn, ó ló sọ wípé òun schoolmate mi lẹ́ni tí mi ò rí rí. Bóyá bí ìbá ṣe sọ wípé schoolmate. Ẹ tún wá wo ibi tó lọ. That means wípé ó mọ ilé bàbá ọkọ mi, ó mọ family house wa. That means pé ó mọ̀ mí, because gbogbo àwọn tó wá sí party yẹn lọ́jọ́ yẹn, wọ́n ní láti pè ká tó fi ọ̀nà wọn. Kò sẹ́ni tó wá freely, kò sẹ́ni tó get ibẹ̀ yẹn easily. You understand? That means pé ó mọ ibi tó máa wá mi sí. Ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ṣì wà around ní family house just to come and do what? To come and give them what impression? You don't get it. Tó bá yá, tó bá jẹ́ àwọn ẹbí ọkọ tó ṣe kinní kan, wọ́n á wò wípé irú rubbish wo rèé, irú nonsense wo lélẹ̀. Wọ́n á pe ọkọ mi ò dẹ̀ wọ́ níyàwó ẹ̀, irú ẹ̀gbin kí ọkùnrin máa wọnú ilé wa, kí ọkùnrin máa wọnú ilé wa kó wá máa fọgbọ́n tòsí ìyàwó ẹ̀ mọ́ wa lára. You don't get it. Kí ni mo gbà lọ́wọ́ yín? Kí ni mo rà nígbà yín? Kí ni mi jẹ́ kẹ́ ẹ ṣe? Kí ni mi jẹ́ kẹ́ ẹ ṣe? Lórí kẹ́ ẹ gbélé ọkọ, lórí kẹ́ ẹ ṣe ìyàwó yín dáadáa, lórí má fi ọkọ ẹ sílẹ̀ torí pé ó níyàwó kejì, lórí polygamy yìí náà, àwọn tó ń balé yín jẹ́, tó ń gbé àlè fún ìyàwó yín, tó ń pín àlè fún ọkọ yín, ẹ gbógun tì wọ́n. Kí ló dé? Ẹ wá ní kí n má ṣépè fún wọn.
Ọ̀rọ̀ Ọlọ́run gan sọ wípé ẹ sọ fún olódodo wípé yóò dára fún, ó ní ẹ sọ fún ènìyàn ìkà wípé ègbé ni fún, yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ kó tó lọ láyé. Àìmọye obìnrin ló ti fall victim yìí, sáré wá, má bọ̀, má bọ̀, má bọ̀, mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ, tá dẹ̀ gbọ̀n jìnnìjìnnìjìnnì, tá dẹ̀ gbọ̀n lọ, tá dẹ̀ rọ́ràn bẹ́ẹ̀, àwọn máa ṣàlàyé, á lóun ò lẹ́lẹ́rìí kankan àfọlọ́hun. Tí mo bá fall sínú trap yìí, mi lẹ́lẹ́rìí kan àfọlọ́hun. Ẹ lọ wo profile ẹ, kò ní picture ńbẹ̀. Ìgbà tá a máa ń ṣe video call, mo máa screenshot ẹ o, mo screenshot ẹ tí mo dẹ̀ yìí máa post ẹ. Mo fún ní 24 hours láti pè mí láti jẹ́wọ́ ẹni tó ránṣẹ́. O mo mọ̀ pé òun wò mí, mo mọ̀ pé òun wo fídíò yìí. Tó o bá pè mí kó ṣàlàyé ẹni tó rán ẹ, mo máa post fídíò ẹ, mo screenshot ẹ bá ṣe ń sọ̀rọ̀ tó ẹ̀ mẹ́fà. Àwọn tó dá ẹ mọ̀, àwọn tó mọ̀ ẹ́, wọ́n á fìṣí ẹ jáde. Wàláì azim. And ìkìlọ̀ rẹ̀, any one of you, mi bá yín ṣọ̀rẹ́ orí ibi orí kọjá orí platform o. No one has any right láti wá mi wá without telling. Let there be boundaries. Let's draw the lines. Please, anybody tó bá wá mi wá àbí tó bá ní kí n wá pàdé òun níbì kan, màá ní mò ń bọ̀ ní o. Níbikíbi tó o bá wà, tó bá ti ní kí n wá pàdé ẹ, ọlọ́pàá ló máa wá gbé ẹ o. Màá lọ complain ní police station as a threat, that you are a threat to my life, that you are a suspect, that I do not trust you. Abimbola Adekoya, with the level of my exposure, I don't need all this. My husband trusts me. Brother, ẹ jẹ́ má jẹ́ bínú sí yín pẹ̀lú nǹkan tẹ́ sọ. Ṣé brother ni àbí ọyìn kìíní? Ẹ má jẹ́ kí n bínú sí yín fún comment yẹn. Ẹ má jẹ́ kí n bínú sí yín fún comment yẹn. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Má jẹ́ n bínú sí yín torí comment yín yẹn bí mi nínú. So mo kàn ní kí n wá feed yín torí people have been asking me kí ló ṣẹlẹ̀, Alhaja Mẹ́wọ̀láká, kí ló bí yín nínú. Mo kàn kàn mo ẹ̀yin tẹ́ bá jẹ́ obìnrin, mo kàn kàn fẹ́ kẹ́ ẹ fa ọgbọ́n yọ nínú eléyìí. Tó o bá jẹ́ sórí, bọ̀wọ̀ fọ́kọ ẹ, jẹ́ kọ́kọ ẹ mọ ibi tó o bá ń lọ. Draw lines, respect ara ẹ tá à ń bá yín sọ fún àǹfààní ara ẹni o, fún àǹfààní ara ẹni o. Assuming I'm a free woman tí mo dẹ̀ ti jẹ́ kí fame, mo dẹ̀ máa ń sọ kínní, fame yìí kò lọ títí, it's just a mirage, kò rí ìlú. Ọjọ́ tó o bá dáràn, ọjọ́ tó o bá wà ní wàhálà ni wàá tó mọ̀. Tí mo wá jẹ́ kí celebrity tẹ́mi náà gbọ̀n lọ, celebrity pápánlugi tí mo gbọ̀n lọ, bóyá màá tún ti kẹ́rù kúrò ń bí, bóyá ẹ̀sìn ayérayé ìbá ti wà lórí íńtánẹ́ẹ̀tì dé èmi àti ìrandíran ọmọ mi. Ẹ̀yin obìnrin, ẹ máa ṣọ́ra. Draw the lines. Má torí urgent 2K, urgent 3K, má fi ba yí ara ẹ jẹ́. Jọ nítorí Ọlọ́run. Àwọn tí ò fẹ́ràn ẹ pọ̀ ju àwọn tó fẹ́ ẹ lọ. Àwọn tó fẹ́ ṣí ẹ nídìí nílé ọkọ, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ kó jókòó, kó lálùyọ́ ńbẹ̀, kó lálùbáríkà ńbẹ̀, kó jèrè ọmọ ńbẹ̀. Set up is every forget pé bóyá torí pé Mẹ́wọ̀láká jẹ́ public speaker ni ó ṣe ṣe. It can happen to you. Even your friends can set you up. Àwọn ọ̀rẹ́ ẹ. Mudashiru Olawale Abdulkareem, Alhaja, you have a problem. Is that a question? Is that a question or a comment? Is that a question or a statement? Do you understand? Ẹ má ẹ ṣọ́ra yín o.
Ẹ ṣọ́ra yín o, ẹ dẹ̀yìn lẹ́yìn mi o. Wọ́n bá ní kọ́mẹ̀ní ọ̀la náà máa mú o. Mò ń ka comment ni o, ẹ má bínú. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o. I practice what I preach. Ṣe rí, èmi ò sí lára àwọn ọ̀rọ̀ mi ní ẹ tẹ̀lé, ẹ má tẹ̀lé ṣe èmi. Gbogbo ohun tí mò ń fi ẹnu ara mi sọ, gbogbo ohun tí mò ń sọ wípé kẹ́ ẹ ṣe ni mò ń ṣe. That is why some people see me as a very tough woman. Some even misunderstand me to be very proud. Because mo ti rí ilé ayé. Okay, Mudashiru Ọláwálé Abdulkareem, okay. Mo ti rí ilé ayé. Mo ti mọ ohun tó ń pè láyé. Mo ti mọ nǹkan tí carelessness lè lead sí. I practice what I preach. Gbogbo ohun tí mo bá sọ ni mo practice nínú ilé mi. Gbogbo ohun tí mo bá ṣe ní kẹrin ni mò ń ṣe. So pé o lè fi àgbèrè kan àbí kinní kan tàn mí wá, wá try o, wá try o. Kinní kan dẹ̀ ni tá ẹ̀ tí mọ̀, kàkà kọ́ mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́lá á ṣe iṣẹ́ mọ́lẹ̀ fọmọ olódodo kò ní kú sípò òṣìkà láéláé. Kẹ́ tó gbìyànjú ẹ̀, àṣírí yín á máa tú, àṣírí yín ò ní bò níwájú Ọlọ́run ọba. Torí mi ní rìnrìn ìdọ̀tí, mo yìí dẹ̀ ní yé ṣe àdúrà, màá wá fi ìyókù lẹ̀ fọlọ́run. Mo fún ìwọ máa yìí, Ọláyínká àbí kí ló ń porúkọ ẹ̀, Truecaller ti gbórúkọ ẹ̀ jáde ní 24 hours. Kó pè mí kó ṣàlàyé intention ẹ gangan. If not so, I will post your pictures. Torí mo screenshot àwa méjèèjì níbi tá a ti ṣe video call. Màá fi orúkọ ẹ sí, màá fi nọ́mbà ẹ sí. Àwọn ayé wọ́n á bá mi béèrè lọ́wọ́ ẹ ohun tí mo rà nígbà ẹ.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.